Káalẹ́ ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ní jákèjádò ibi tẹ́ bá ti ń wò mí ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ dákun, kíkí alẹ́ yìí ò ní pọ̀ nítorí pé mo fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ wọléwọlé tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ ní Lagos State. Mo dẹ̀ fẹ́ sọ̀rọ̀ yẹn, mo fẹ́ kí ẹ̀yin olóṣèlú, mo fẹ́ kẹ́ ẹ reason pẹ̀lú mi dáadáa, torí wípé ẹ kì í sábà mọ ìyàtọ̀ láàrin àwọn tó bá ń tọ́ yín sọ́nà àtàwọn tó ń criticize yín. Ẹni tó bá fẹ́ criticize yín, á kàn máa criticize yín káàkiri láì ní ìdí. Ṣùgbọ́n ẹni tó bá fẹ́ advice yín, ìyẹn máa ti rí àwọn nǹkan kan tó rò pé ó kù díẹ̀ káàtó, kò sì ní bẹ́sùbẹ̀gbà láti sọ fún yín, nítorí wípé bí èèyàn ẹni bá ń jẹ kòkòrò kí kòkòrò, tá a bá kọ̀ tá a kìlọ̀ fún, huruhuru hùrùhẹrẹ rẹ̀ ńgbà tó bá bẹ̀rẹ̀, ó ṣeé ṣe kó má jẹ́ ká sùn lálẹ́. Àwọn olóṣèlú máa ń fẹ́ ẹni tó máa máa pọ́n wọn lé nìkan. Irú wa, a kì í ráyè lọ́dọ̀ wọn, bó tilẹ̀ jẹ́ pé mi ò tí ì fìgbà kankan wá wọn lọ, mi ò tí ì fìgbà kankan wá wọn lọ pé bóyá nǹkan báyìí ni mo bá wá. Ṣùgbọ́n irú àwa tá a bá ti lè sọ̀rọ̀ báyìí, tá a lè rí nǹkan tí ò dáa, instead kí wọ́n rí wa bíi pé àwa gangan gangan ni ọ̀rẹ́ àwọn. Torí ńjọ́ kìíní àná, mi ò gbékòó. Nígbà tí ọ̀rọ̀ ìbò ṣẹlẹ̀, mo wà lára àwọn èèyàn tó pariwo pariwo pariwo. Mi ò fídíò tí mo ṣe ò less than 10. Nínú gbogbo fídíò yẹn, mo dẹ̀ ń sọ fún ẹnikẹ́ni pé mi ì gba ₦1 lọ́wọ́ anybody o, mo ń ṣe on my own ni. Ó dẹ̀ yẹ kẹ́yìn náà mọ̀ pé ká ní mo gbowó ńgbà náà lọ́hùn, ẹnu tó bá ti jẹ dòdò kì í gbòdodo. Tí n bá gbowó lọ ẹnikẹ́ni, ẹni tí n bá gbowó lọ rẹ̀ náà, èmi náà ò ní lè bù. Tó bá ṣàṣìṣe, mi ò ní lè correct ẹ̀, àjọ máa rún mọ́ ni. Lagos State Governor, ọ̀gá wa Sanwó-Olú, ọ̀gá wa Sanwó-Olú, ẹ̀yin ni mo fẹ́ bá sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí mo dẹ̀ fẹ́ bá yín sọ yìí, àwọn kan wà tí ó jẹ́ bí advice, àwọn kan wà tí ó jẹ́ bí ìbéèrè lọ́wọ́ yín. Ó dẹ̀ wù mí kẹ́ ẹ ṣe nǹkan kan lórí ẹ̀. Ìwọ tó bá mọ̀ pé o súnmọ́ wọn, tó o dẹ̀ fẹ́ ọjọ́ ọ̀la rere fún wọn, tí wọn ò bá ní opportunity àti rí kinní yìí, ẹ bá mi share ẹ̀ kó dọ́dọ̀ wọn. Tàbí táwọn ò bá ní lè farabalẹ̀ wò ó, nǹkan tẹ́ ẹ bá gbọ́ tí mo sọ tó kàn wọ́n, ẹ bá mi sọ fún wọn. Wọ́n ń wó ilé gan-an ní Lagos State nísìn. Mo dẹ̀ fẹ́ kí gómìnà ó gbọ́ nǹkan tí ayé ń sọ, torí èmi ò pẹ̀lú àwọn tó fẹ́ kẹ́ ẹ ṣubú. Tí n bá wá rí ibi tẹ́ ẹ fẹ́ gbẹ́sẹ̀ lé, tí n bá rí pé tàǹfẹ́ níbẹ̀, tí mi ò dẹ̀ fẹ́ kẹ́ ẹ ṣubú, màá tètè sọ fún yín pé ẹ má gbẹ́sẹ̀ yẹn lọ́lẹ̀, ẹ má gbẹ́sẹ̀ lọ́lẹ̀ o, tàǹfẹ́ níbi tẹ́ ẹ fẹ́ gbẹ́sẹ̀ lé yẹn o. Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ilé wíwó ní Lagos State tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń sọ, n táwọn èèyàn ń sọ, gómìnà, ẹ̀yin lè má láǹfààní àti gbọ́. Àwa jọ ń sọ ni, a sì ń gbọ́ tí kálukú ń sọ, àwọn èèyàn dẹ̀ ń gbọ́ tí èmi náà ń sọ. Lótìtọ́, àwọn kan fẹ́ sọ di tribalistic things pé àwọn ọmọ Yíbò yẹn, nítorí tó ṣẹlẹ̀ ńgbẹ́ election, báwọn ọmọ Yíbò yẹn lẹ dójúlé. Bó tilẹ̀ jẹ́ wípé èmi fúnra ara mi sọ, inú mi dùn pé àwọn èèyàn kan la kúkú jọ wà lórí TikTok níjọ́ tí mo sọ. Ọ̀pọ̀lọpọ̀ wọn ó lè testify sí nǹkan tí mo sọ, ìtọ́ra àwọn èèyàn pọ̀ níjọ́ náà. Mo sọ pé káwọn èèyàn má jẹ́ ká politicize kínní yìí o, nítorí wípé àwọn èèyàn tí kinní yẹn kàn, mo mọ Yorùbá méjì nínú wọn tí wọ́n wó ilé wọn.
Yorùbá dẹ̀ ni wọ́n, wọn kì í sọmọ eruku ẹsẹ̀ kan, eruku ẹsẹ̀ kan ọ̀dà. Yorùbá ni bàbá wọn, Yorùbá dẹ̀ nìyá wọn. Kódà ẹni tó jẹ́ Àwórì, àwọn tán lẹ́kọ̀ọ́, ó wà nù wọn tí mo dẹ̀ mọ̀ wípé kì í ṣe pé mo mọ̀ pé elédè míì náà máa tún wà ńbẹ̀ bí Haúsá, Tápà, nǹkan kan, ṣùgbọ́n ẹni tí àwọn tí èmi mọ̀ ni mo sọ. Mo ní èèyàn méjì tí kìíní yẹn affect. Bó ṣe wá jẹ́ pé ó affect èèyàn méjì yẹn, governor, àwọn advice mi àti question mi lélẹ̀ tí ẹ fi mú dáwọn èèyàn lójú pé kì í ṣe tribal thing, kì í ṣe tribal war. Lóòótọ́, èmi náà wà lára àwọn èèyàn tó bá àwọn ọmọ Ìgbò jà ń gbà yẹn. Màá kọ́kọ́ correct nǹkan kan táwọn kan sọ. Àwọn kan sọ wípé nítorí pé ìyá ẹni tẹ́ ẹ jọ dupò Ìgbò ni ò já dìbò fún yín. Wàláì kò rí bẹ́ẹ̀. Ní ò já dìbò fún ẹni yẹn. Wàláì kò rí bẹ́ẹ̀. Wàláì kò rí bẹ́ẹ̀. N tó fà á ni wípé ẹni yẹn kò gbọ́ èdè Yorùbá. Òun náà dẹ̀ tó fẹnu ara rẹ̀ sọ, ó ní, "I don't think Yorùbá." So tó bá wá think Yorùbá, tó bá jẹ́ pé òyìnbó ló think, or Ìgbò ló think, or Haúsá ló think, or Fúlàní ló think, ó ṣe wá think Fúlàní tó wàá rule ilẹ̀ Yorùbá? N tó fa wàhálà bẹ́ẹ̀ nìyẹn. Ọ̀dọ́ ó lè má wọlé náà o, torí pé ọ̀pọ̀lọpọ̀ wa dìde láti bá àwọn ọmọ Yorùbá sọ̀rọ̀ láti tẹ̀lé Sanwó-Olú lẹ́ẹ̀kejì. Mi ò ṣe less than 10 video. Mi ò dẹ̀ gba kọ́bọ̀ lọ́wọ́ ìyáláyà anybody. Mi ò gba kọ́bọ̀ lọ́wọ́ ìyáláyà anybody. So now, ìyẹn mo ti clear yẹn pé kì í ṣe pé nítorí pé ẹni yẹn ìyá rẹ̀ jẹ́ Ìgbò làwọn ayé ò fi tẹ̀lé. Báwọn ayé tẹ̀lé náà, ó ṣeé ṣe kó mọ́ lè la Sanwó-Olú, torí ọ̀pọ̀lọpọ̀ àwa èèyàn kan tọ́lọ́ ń jẹ́ káwọn èèyàn kọ̀ọ̀kan máa nífẹ̀ẹ́ a jáde, a sọ̀rọ̀, gbogbo wa ń gbà yẹn, a fi a sọ dramatically, nítorí wípé àwa nìkan kọ́ là ń sọ dramatically ńgbà yẹn, àwọn ọmọ Ìgbò náà ń sọ fún wa tribalistically. So ẹ má kọ́kọ́ fọkàn sí yẹn náà. Àwa méjèèjì la jọ ń ṣe the world tribalism yẹn, àwa méjèèjì la jọ ń ṣe. Tẹ́ ẹ bá rántí, ẹnìkan wà tó jẹ́ ọba Ìgbò ní agbègbè kan tó sọ wípé àwọn ò kó àwọn tó ń jà lọ́dọ̀ àwọn, àwọn ò kó wọn wọlé sẹ́kọ̀ọ́, pé àwọn á kó Biafra wọlé. Ẹ rántí náà, ẹni yẹn bóyá wà ní prison yard sí mi mọ̀. Ẹ rántí náà. So ìyẹn fi túmọ̀ pé kì í ṣàwa nìkan là ń threaten. Àwọn tó ń jájòjì gan ń threaten lé àwa onílé lórí. Ìyẹn lọ bẹ́ẹ̀. Bàbá, àwọn area, mo mọ̀ pé iṣẹ́ ìjọba díẹ̀díẹ̀ lẹ́ẹ̀mọ̀ ṣe, torí àwa náà mọ àwọn area tó pọ̀ tó ti due fún kẹ́ ẹ wó dànù, torí pé ó ń endanger life àwọn èèyàn. Àwọn èèyàn ń kọ́lé sí ẹ̀gbẹ́ odò gan, àwọn èèyàn ń kọ́lé sí under live wire rẹpẹtẹ. Ṣùgbọ́n bàbá, this is the question. A mọ̀ pé ẹ̀yin lè máa sign C of O. A dẹ̀ mọ̀ pé kì í ṣègbà tí C of O bá tó jáde làwọn èèyàn ó tó bẹ̀rẹ̀ ilé wọn ní kíkọ́. Ṣùgbọ́n a mọ̀ pé àwọn kan ó give approval láti ọ̀dọ̀ ìjọba, àwọn kan máa give approval tí onílé ò fi bẹ̀rẹ̀ sí ní máa kọ́ ilé rẹ̀ lọ. So later, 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 yóò máa pursue bí ó ṣe rí certificate of occupancy ẹ̀ gbà. Bàbá, àwọn lẹ́tà ń wò yìí, ẹ jẹ́ káwa tí à ń bínú, ẹ jẹ́ ká kọ́kọ́ gbà wípé òkè, nítorí àwọn ilé yẹn Wọn ò ní sí ọ̀fọ̀ ni wọ́n ṣe ń wó wọn. Bàbá, àwọn tó fún wọn ní approval, ìyàwó tí ìyàwó lẹ fi jẹ àwọn kan tí wọ́n ń fún wọn ní approval ilẹ̀ ìjọba yẹn tí wọ́n fi ẹ wo àwọn ilé tán ń wó yẹn, orí èèyàn ò ní dàrú kí wọ́n má fún ní approval. Ó ti sí òfò lè má ti tẹ̀ lọ́wọ́, ṣùgbọ́n kí wọ́n má fún ní approval, kí wọ́n lọ dáwọ́ lé irú àwọn ilé dáadáa táwọn èèyàn tí wọ́n ń wó tá à ń rí yẹn, àwọn ilé millions of naira. Àwọn ilé míì wà tó jẹ́ pé báwa gan ṣe ń wo, àwa gan lè value ẹ̀ tó bí 500 million. Ṣé èèyàn ò ní rí approval kankan gbà náà, yóò sì lọ sírú ibẹ̀ yẹn tí ì ṣe inú igbó, yóò dẹ̀ lọ bẹ̀rẹ̀ ilé, yóò dẹ̀ máa kọ́ lọ? Náà ohun táwọn èèyàn wá ń sọ ni pé tí ò bá jẹ́ wípé àjọmọ̀ ẹ̀yìn gómìnà àti àwọn tó ń give approval ni, ṣé ọjọ́ kan àbíjọ́ 2 ni wọ́n fi ń kọ́ àwọn ilé yẹn ni? Ẹ máa wo àwọn èèyàn yẹn ràn tí wọ́n ó fi bẹ̀rẹ̀ láti orí foundation, tí wọ́n ó gbé, tí wọ́n ó fi bá dé lintel, tí wọ́n ó fi ṣe gbogbo tó yẹ kó ṣe, tí wọ́n kàn, tí wọ́n ó ṣe gbogbo ẹ̀, tí ilé yẹn ó di ringindin. Ìgbà tí ilé yẹn bá wá di ringindin tán lè ṣẹ̀ṣẹ̀ wá. Mò ń bi yín ni o, gẹ́gẹ́ bí nǹkan táwọn èèyàn ń sọ ni o. Ìgbà tí ilé yẹn bá di ringindin tán lè ṣẹ̀ṣẹ̀ wá lọ lé ìwé mọ́. Gómìnà, téèyàn bá ṣe dáadáa, Ọlọ́run rí yàn. Béèyàn bá ṣe àìdáa, Ọlọ́run rí yàn. Wàláhì, ẹni tó ṣe àìdáa náà mọ̀ lọ́kàn ara rẹ̀. Ẹ wo condition tẹ́ ẹ fi àwọn yẹn sí báyìí. Bàbá, mi ò bú yín lórí pé tẹ́ tí ilé bá wà ní construction níbi tí ìjọba ò ti faramọ́ kí wọ́n kọ́lé ń bẹ̀. Mi ò bú yín pé kẹ́ ẹ mọ́ wòrú ilé yẹn. Ẹ wó, ẹ̀yin nìkan kọ́ lẹ kọ́kọ́ máa wọlé. Àwọn èèyàn wó, àwọn gómìnà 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 ti wọlé jìnnà. Kì í ṣe ńlẹ̀ Yorùbá nìkan náà ti ń wọlé. Ìgbà tí El-Rufai fẹ́ tún Kaduna ṣe, wọ́n wó dẹ̀ǹdẹ̀ǹbúlà lé. So tí ó bá ti jẹ́ pé ilé tẹ̀ ń wó yẹn, tó bá ti jẹ́ wípé ilé táwọn èèyàn rí sìn pé ah, ọjọ́ ọ̀la ilé yẹn ń tò tọ́, yóò kó ewu bá àwọn èèyàn, ṣé ẹ̀mí èèyàn ò ju ìtìlé lọ ni? Tí àwọn tó tiẹ̀ nílé bá ń complain, àwọn èèyàn náà ò ya wèrè, àwọn èèyàn máa support ẹ̀yin náà. After all, kì í ṣe ibẹ̀ yẹn nìkan ni ilé tí ò ní sí ọ̀fọ̀ wà. Now, èrò ọkàn, advice tèmi wá rèé. Gómìnà, ẹ lọ rèé ṣe ìtọpinpin àwọn èèyàn tí wọ́n ní ministry. Ẹ lọ ṣe ìtọpinpin àwọn èèyàn tí wọ́n fún àwọn èèyàn yẹn ní approval láti kọ́lé síbẹ̀ yẹn. Tẹ́ bá wó ilé téèyàn fi bíi 20, 30, 50 million kọ́, tẹ́ ẹ wó dànù, ẹni tó ṣì í lọ́nà tàbí ẹni tó fi ọwọ́ sọ̀yà fún pé kó lọ rèé kọ́ irú ilé yẹn, tó níbi tó ti padà lose 100 million, 50 million, bàbá, ẹni tó fún ní go ahead, bírú wọn náà bá wà ní ẹ̀wọ̀n ọdún 10, Ọlọ́run ò bínú sí i. Tó bá wá jẹ́ pé lóòótọ́ ni àwọn èèyàn kan gba approval kí wọ́n tó lọ rèé máa kọ́ àwọn ilé tẹ̀ ń wò yìí, bàbá, ẹ ṣe dáadáa rárá o. Bí ọba ayé ò bá dẹ̀ rí yín, tọ̀run ń wò yín. Ọ̀pọ̀lọpọ̀ wa lè má lè sọ̀rọ̀ lénìí, ṣùgbọ́n àsìkò kan ń bọ̀. Àwọn ọba tó ti burú láyé, amọye wọn o. Àwọn tó ti ṣe agbára lò láyé, amọye wọn o. Agbára àṣìlò yìí ló sì ń ló ré wọn lulẹ̀ lọ́jọ́ iwájú. Ẹ̀yin náà, ẹ wòrò ọkàn yín sẹ́yìn, bóyá ní kọmíṣánná ni o, bóyá ní mínísítà ni o, bóyá ní governor ni o, bóyá ní head of state ni o, bóyá ní House of Rep ní, bóyá House of Senate ní o. Ẹ wo àwọn kan tí ẹ̀mí ìgbéraga ti gbé wọ̀ sẹ́yìn. Ẹ wo ibi tí wọ́n bá life wọn délé ni. Àwọn èèyàn kan ti ṣe olórí orílẹ̀-èdè yìí rí tí wọ́n jẹ́ number one. Ẹ wo ipò tí kálukú wọn wà lénìí, ipò tí kálukú wọn wà lónìí. Ẹ dákun, ẹ bá mi wò ó. Tó túmọ̀ sí wípé kò sẹ́ni tó kọjá àdánwò Ọlọ́run o. Governor, mo fẹ́ kí ẹ sa gbogbo agbára yín, ẹ lọ rèé investigate pé ṣé wọ́n àwọn tí ẹ wó ilé wọn yìí gba approval àbí wọn ò gbà. Bàbá, tí wọ́n bá wá gba approval, despite the fact pé ẹ fìyà jẹ àwọn tó fún wọn ní approval síbi tí ò yẹ kí wọ́n rí approval gbà sí, àwọn tí wọ́n kí láyà, tí wọ́n kí wọ́n láyà pé ẹ lọ kọ́ wọ́n ti, Ọlọ́run ló mọ iye mílíọ̀nù sí àwọn yẹn ti gbà lórí ilẹ̀ ibi tí ò yẹ kí wọ́n kọ́lé sí, tí wọ́n ní káwọn èèyàn lọ kọ́lé sí. Bàbá, tó bá jẹ́ pé wọ́n rí irú ìwé yẹn gbà, ẹ compensate wọn o. Owó yín kọ́ lẹ́ẹ̀ fi compensate wọn o, owó ìjọba ni o. Lagos State dẹ̀ ní owó tẹ́ ẹ lè fi compensate àwọn èèyàn yẹn. Otherwise, wọ́n sọ di nǹkan míì mọ́ wa lọ́wọ́ o. Bá a ṣe sọ wípé Yorùbá ọ̀pọ̀ ní ilẹ̀ Ìgbò yìí náà, àwọn Yorùbá wà ńbẹ̀ náà o. Èmi ní mọ̀lẹ́bí ńbẹ̀ o. Mo ní àbúrò ńbẹ̀ tó dẹ̀ bímọ, tó dẹ̀ jẹ́ wípé ìlú àwọn Ìgbò yìí ló wà. Bẹ́ẹ̀ náà ni mo mọ̀ pé ọ̀kọ̀ọ̀kan wa ó ní àwọn ọmọ ńbẹ̀, bó tilẹ̀ jẹ́ pé àwọn èèyàn ti wá lè mọ́ tó, wọ́n lè mọ́ tó 2% àwọn ọmọ Ìgbò tó wà nílẹ̀ Yorùbá, wọ́n lè mọ́ tó, ṣùgbọ́n 2% náà, ìyẹn náà ara ẹ̀ ni. Gómìnà Sanwó-Olú, Governor Sanwó-Olú, Governor Sanwó-Olú, tó bá kọjú sí yín, ẹ̀ta o. Tó bá kọ ẹ̀yìn sí yín, ẹ̀jẹ̀ lọ́fà. Tó bá ku ẹ̀yin nìkan, ẹ tèrò ara yín pa o. Ọgbọ́n tá a fi kọ́lé tílé yẹn fi ró gẹ́gẹ́gẹ́ kò tó ọgbọ́n tá a fi sunrun inú ilé yẹn lásán falala o. Ẹ jọ̀ọ́, gómìnà, tó bá jẹ́ wípé lóòótọ́ ni wọ́n fún àwọn aráabí yẹn ní approval, ẹ dákun torí Ọlọ́run, ẹ compensate wọn o. Ẹ dákun torí Ọlọ́run, àwọn tí wọ́n fún wọn ní approval tí kì í bá ṣe pẹ̀lú ìmọ̀ sí yín, tí kì í bá ṣe pé ó jọ jẹ́ àpapín láàrin ẹ̀yin àti wọn, bàbá, àwọn tí wọ́n fún wọn ní approval yẹn, ẹ jẹ́ kí law ò take course ẹ̀ lórí wọn o. Tẹ́ ẹ̀ bá ti jẹ́ kí law ò take course ẹ̀ lórí wọn, àti mọ̀ pé ẹ̀yin ni wọ́n ń bá ṣiṣẹ́ nìyẹn o. Orúkọ yín ni wọ́n fi ń gba ìwọ̀nba bribe tí wọ́n ń gbà, tí wọ́n fi ń fáwọn èèyàn ní go ahead láti lọ bẹ̀rẹ̀ lé nìyẹn. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti lè bá mi ṣe nǹkan méjì tí mo sọ yìí, tẹ́ ẹ compensate ẹni gbogbo àwọn tí ẹ wó ilé wọn, ṣé ẹ mọ̀ pé àwọn ọmọ Yíbò ò ní pariwo mọ́? Nítorí pé àwọn náà mọ̀ pé kì í ṣe ilé Yíbò nìkan lẹ wó. Ṣùgbọ́n tírú ọ̀rọ̀ báyìí bá ti ṣẹlẹ̀, wọn ó pè nílé Yíbò nìkan, wọn ó pè nílé Yíbò nìkan. Now, mo tún wá fẹ́ bá àwọn tí wọ́n ń sọ̀rọ̀ náà, àwọn tó ń complain, èyí tẹ́ ń complain pé wọ́n wọlé yín, ẹ̀yin náà bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn, ẹ máa fi approval àrú àwọn approval nǹkan kan tán fún yín yẹn, ẹ máa fi hàn wá, ẹ máa mú un dání pé ẹ wo approval tán fún wa rèé kí wọ́n tó wá wọlé yìí. Ẹ máa mú dání so that a lè sympathize pẹ̀lú yín, a lè mọ̀ wípé ìjọba kan mọ̀ọ́mọ̀ fojú yín gbolẹ̀ ni, wọ́n mọ̀ọ́mọ̀ yàn yín jẹ ni, wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ dalé ayé yín rú ni, ayé yín ò dẹ̀ ní dàrú. So mo bẹ̀ yín ní orúkọ Ọlọ́run, mo tún fi orúkọ Ọlọ́run bẹ̀ yín. Ẹ̀yin olóṣèlú, ẹ rọra o, ẹ rọra o. Àṣejù ọ̀pọ̀ ìní kẹ́yìn bẹ́ǹtì ẹ rí o. Tẹ́ bá ti rí i pé tẹ́nìkan wá sí lóògùn àfiwọ́ náà, Bẹ́ẹ̀ tí ẹ rí, bẹ́ẹ̀ tí ẹ rí. Níjọ́ tí ọwọ́ pálábá bá ségi, àṣejù tiẹ̀ náà ti pọ̀ jù ni wọ́n sọ o. Àṣejù ọ̀pọ̀ òní kẹ́yìn bẹ́ẹ̀ tí ẹ rí. Ẹ má jẹ́ kí àṣejù ọ̀pọ̀ kó má kẹ́yìn tiyín o. Ẹ ṣe dáadáa o. Ẹ ní lọ ń bẹ̀ yẹn títí o. Ọdún 8 yìí náà ní, lẹ́yìn ọdún 8 ẹ lè govern Èkó mọ́ o. Lẹ́yìn ọdún 8, gbogbo ẹni tí ẹ bá ti wá rí i pé ó ṣe gómìnà ọdún 8, tó ṣe gómìnà ọdún 8, tó parí gómìnà ọdún 8, tó wá fẹ́ lọ sí rep tàbí fẹ́ lọ sí senate, ìbò ordinary constituency rẹ̀ rẹ̀ tí ò lè gbé wọlé lẹ́yìn tó ti ṣe gómìnà ọdún 8, ẹ fura síra yín o. Ẹ̀yin tí wọ́n dìbò fún, tí gbogbo constituency yẹn dìbò fún, gbogbo senatorial. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, kínní yẹn, ẹnìkan ló pè mí tó kọ́ ti ọ̀rọ̀ tí mò ń sọ yẹn. Ọ̀rọ̀ náà tiẹ̀ ti fẹ́ parí torí mi ì fẹ́ sọ kó gùn lọ títí. Wọ́n ní ni mo fi ń ṣe fún gómìnà wa nípínlẹ̀ Èkó. Mo pẹ̀lú àwọn tó gbé yín débẹ̀ yẹn o. Gbogbo àwọn family mi, gbogbo àwọn ọmọ mi tó wà lẹ́kọ̀ọ́ ni wọ́n dìbò fún yín o, torí wọ́n rí i pé ibi tí bàbá wọn ń lọ, ibi tí inú bàbá wọn dùn sí nìyẹn. Gbogbo àwọn family mi ni mo compare tí wọ́n dìbò fún yín, despite the fact pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni mo change mind wọn tí wọ́n fi dìbò fún yín. Bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì náà tún ṣe. So eléyìí ló fún mi ní opportunity tàbí priority láti lè dá yín lẹ́kun. Etí tiwa ti kún, àwọn èèyàn ń sọ̀rọ̀, èdè tí ń jẹ́ kí àwọn èèyàn máa sọ̀rọ̀ burúkú sáwà, torí wípé nígbà náà lọ́hùn, àrò pé gbogbo tí ó máa ṣẹlẹ̀ lélẹ́yìí o. Nígbà tá à ń pariwo, tá à ń campaign pé ẹ lè fọmọ Yorùbá lẹ̀kẹ́ lọ dìbò fún kinní kan, ẹ lè ṣe kinní kan, gbogbo yẹn, alájọbí là ń bẹ̀rù o. Alájọbí yìí, ẹ má fojú ẹ̀gún gi o. Ọmọ Ìgbò nìkan kọ́ nílé mbẹ̀ yẹn o. Ọmọ Ìgbò nílé, ọmọ Yorùbá nílé, ọmọ Haúsá ò ní, ọmọ Tápà ò ní. Gbogbo àwọn èèyàn tí Ọlọ́run ràn lọ́wọ́ níbẹ̀ yẹn, tí wọ́n kọ́lé síbẹ̀ yẹn, wọn kì í sọmọ ìlú kan, wọn kì í sọmọ elédè kan. Oríṣiríṣi. Mi ò bẹ̀bẹ̀ nítorí èdè kan, torí n tó dá mi lójú ni pé kì í ṣe elédè kan nìkan ló nílé ńbẹ̀ yẹn. Ìyẹn ni mi ò fi bẹ̀bẹ̀ nítorí ẹnìkan. Mò ń bẹ̀bẹ̀ nítorí pé lórí n tó tọ́. Bàbá, ẹ jọ̀ọ́, mo sọ fún yín lẹ́ẹ̀kan wípé n tó bá mú tírú yín náà bá parí gómìnà o, ẹ lè sọ pé ẹ fẹ́ wá ṣe senator o. N tó bá wá mú yín wọlé ní gbogbo Lagos State, tẹ wá lẹ́ fẹ́ ṣe mínísítà, ẹ mọ̀ pé jurisdiction ministerial, ẹ lẹ́ fẹ́ ṣe, sorry, ẹ lẹ́ fẹ́ ṣe senator, ẹ mọ̀ pé jurisdiction senatorial district yín nìkan ni wọ́n máa dìbò fún yín. Nítorí bá fi di pé gbogbo state dìbò fún yàn, tí èèyàn wá fẹ́ lọ sí senate, tí ọ̀wọ́ abala kan yẹn tí wọn wá dìbò fún tó fìdí jálẹ̀, kó tọ̀ lọ kó lọ wo sí ọwọ́ rẹ̀ wo. Ẹ má ṣe tó lè mú ọjọ́ ọ̀la mọ́ dáa o. Gbogbo àwọn tí wọ́n ti ṣe gómìnà bíi yín rí, ní tí kálukú ń ṣe náà ni wọ́n ń sọ o. Ní tí kálukú ń ṣe ni wọ́n ń sọ o. Wọ́n sọ dáadáa nípa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ńgbà tó ń ṣe gómìnà lọ́wọ́. Ọ̀rọ̀ yẹn náà ló sì débi tó dé lónìí yẹn o. Ẹ̀yin sì young o, ọmọ kékeré sì lẹ́yìn o, ẹ̀yin young o. Mo wá bẹ̀ yín, mo fi alájọbí Yorùbá, mo fi bẹ̀ yín. Governor, ẹ ṣàtúnṣe lórí gbogbo tí ẹ bá mọ̀ pé ń ṣe tí ò dáa o. Àwọn èèyàn ń complain gan o. Bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, mo bẹ̀ ẹ̀yin náà, ojú ò ní tì yín o. Bàbá, kẹ́ ẹ tó dórí ipò yìí lọ́lọ́run ti ṣàánú fún yín. Kẹ́ ẹ tó dórí ipò yìí lọ́lọ́run ti ṣàánú fún yín. Gbogbo ohun tó dẹ̀ jẹ́ kí Nàìjíríà ó rí míì síbi tó rí míì sí náà ni Ọ̀rọ̀ corruption, ẹ̀yin náà dẹ̀ mọ̀ sí bẹ́ẹ̀, ẹ̀yin náà dẹ̀ ti sọ láìmọye ìgbà. Bàbá, ẹ wo owó tí àwọn legislator wa fi ra mọ́tò. Bàbá, irú owó yẹn, ẹ ṣe dojú ẹ̀ kọ ọ̀nà kan bóyá ókè o, irú owó yẹn o, a fẹ́ pump ẹ̀ sínú agriculture ni o. Irú owó yẹn o, a fẹ́ pump ẹ̀ sí àwọn iléèwé yunifásitì ni o. Gbogbo yín lẹ ti ní mọ́tò mẹ́ta, mẹ́rin, márùn-ún, mẹ́fà kẹ́ ẹ tó dé, kẹ́ ẹ tó di senator, kẹ́ ẹ tó di house of rep. Ẹ wá wo gbogbo tẹ́ ẹ̀ ń rà, ẹ wo gbogbo tẹ́ ẹ̀ ń fowó rà. Ọ̀pọ̀lọpọ̀ yín ti ṣe gómìnà ọdún 8 sẹ́yìn kí ẹ tó tó lọ máa ká irú kòkó tẹ́ ń ká ń bẹ̀ yẹn. Bá a bá wá sọ̀rọ̀, ẹ̀rù wípé lẹ́dàá wa ò ní jà. Àwọn kọ̀ọ̀kan tó dá wà nù yín o, torí kò sí bí aburú ṣe lè pọ̀ tó tá à ní rí dáadáa kankan nínú ẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n táwọn tó dáa láàrin yín ṣe ó yọ, ẹ jẹ́ kó yọ. Ṣe bí àwọn gómìnà kan la rí nǹkan tí wọ́n há ní stéètì wọn yẹn fún àwọn èèyàn. Ṣé bá a rí ọjọ́ tí bàbá kan jáde tó gbé àpò ráìsì kékeré kan báyìí jáde tó ní gbogbo ń tẹ́ fún area àwọn nìyẹn o? A rí i orí íńtánẹ́ẹ̀tì, wọ́n ti jù. Àwọn èèyàn ò ya wèrè, ọpọlọ àwọn èèyàn ò dàrú. Gbogbo nǹkan tẹ́ ń ṣẹlẹ̀ yìí náà ni ó máa sink sọpọlọ àwọn èèyàn. Ẹ ṣe dáadáa, ẹ ṣe dáadáa. Ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ lónìí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣe dáadáa o, ẹ ṣe dáadáa o. Ọlọ́run á dojú, Ọlọ́run ní dojú tì yín, Ọlọ́run á dúró tì yín o. Ẹ ṣe gbogbo tẹ́ ẹ bá mọ̀ pé, apart from ilé ìta sọ, gbogbo tẹ́ ẹ bá mọ̀ pé ò ṣe déédéé, ẹ bàbá, ẹ correct ẹ. Oòrùn tó kù lókè yìí, ó sì tó aṣọ ọgbẹ. Ẹnu tá a fi ń bú yín sìnsìn lọ́wọ́lọ́wọ́, in the next 3 months, a lè fi ẹnu yẹn padà yìnyín tẹ́ bá ṣe dáadáa. Ọlọ́run á kọ́ yín ní dáadáa ṣíṣe o. Ojú ò ní tì yín o. Ẹ jọ̀ọ́, ẹ ṣe dáadáa o. Àti ní state àti ní federal, ẹ ṣe dáadáa o. Bá a bá torí iṣu kan gbòdì, bàbá torí gbòdì, iṣu náà fún ní yá ni o. Bàbá torí gbòdì, yóò ṣùná fún ní yá ni o. Àwọn èèyàn ti ń bú àwa, àwọn èèyàn ti ń condemn, àwọn èèyàn ti ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ sí wa o. Bí wọ́n ṣe ń sọ sí wa kò dùn wá, ṣùgbọ́n èyí tó ń dùn wá ń bẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n ń pè wá ṣàkíyèsí ẹ̀ kò dáa tó lójú tiwa náà. A sì lágbára kankan tá a lè sà níwọ̀nba àgbà tó bá dẹ̀ continue tó ń burú sí bẹ́ẹ̀ yẹn, tó ń burú sí, tó ń burú sí, tó ń burú sí, wọ́n máa continue láti máa bú wa náà ni pé sọtán, ẹ̀yin lẹ tì wá lọ ibi tá a lọ o, ẹ̀yin la ní ká dìbò, ìbò náà la dì í o. Ẹ̀yin náà mọ̀ pé nígbà tí ara bẹ̀rẹ̀ sí ní ní wá lórí ọ̀rọ̀ Buhari, ẹ mọ iye àwọn èèyàn tó ń gbé yín ṣépè o. Bó tilẹ̀ jẹ́ pé ẹ mú ọwọ́ ẹnì kọ̀ọ̀kan wá ń bì ní bí níjọ́ náà lọ́hùn kẹ́ ẹ fi tẹ ìka fún ẹni yẹn o, ṣùgbọ́n ọ̀rọ̀ tẹ́ ẹ sọ làwọn èèyàn tẹ̀lé, torí tiyín lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn fi tẹ̀lé wọn. Ẹ má jẹ́ káwọn àwọn aláìdáa nínú ìjọba yẹn, má jẹ́ kí wọ́n bà yín jẹ́. Ẹ̀yin náà mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn olè tá a ti mọ̀ lólè tẹ́lẹ̀, wọ́n tún wà nínú ìjọba eléyìí o. Bàbá, tí èèyàn bá ti wá mọ olè lólè, olè láàfin nǹkan sọ o. Ayé ìgbà kan la gbọ́ pé wọ́n máa ń pad, kí ni wọ́n porúkọ ẹ̀, wọ́n ń pad kíní wa ní house o, allocation wa, wọ́n á pad ẹ̀, wọ́n á bá ministry kọ̀ọ̀kan fi kún gbogbo n tó fẹ́. Ngbà tó bá jẹ́ pé ministry mi, mo ní di ₦10,000 fún ìṣúná ọdún yìí, Tẹ wá ní òkè àá fún ẹ ₦10,000, àá fún ẹ ní 100 million, tàbí 1,000 ni mo nídìí, ẹ wá fún mi ní ẹ lọ́ọ́ ní ẹ fún mi ní 100 million. So inú 100 million yẹn, after tí mi bá yọ 1,000, 1 million tí mo fẹ́ fi ṣiṣẹ́, so kí n tún yọ another 5 million, kó jẹ́ 6 million, mo gbọ́dọ̀ fi 94 million ránṣẹ́ sẹ́yìn. Gbogbo ìwọ tó ń ṣerú eléyìí, ó sì mọ̀ pé ayé ọmọ rẹ ló ń jẹ máyé. Tẹ bá wá kúrò lórí ipò, àwa ní gbọ́ dáadáa sọmọ yín kankan, àní rọ́mọ yín kankan tí ó gòkè. Kì í ṣe pé orí àwọn èèyàn ló ń jà yín. Gbogbo olóṣèlú tó bá ti ń ṣe àìdá, orí àwọn ọmọ Nàìjíríà ó jà. Ẹ dákun, ẹ ṣe dáadáa. Èmi ò tí ì bú yín o, mo sì ń pè yín mọ́ advice yín ni o. Ṣùgbọ́n tó bá kàn ráǹgìdá tán, ń bú yín o. Èmi ò mind káwọn èèyàn máa bú mi o, pé mo wà ní àwọn tó jẹ́ débẹ̀, mi ò mind ẹ̀ o, torí wọn ò ní bú mi ju tí wọ́n ti bú mi náà lọ. Mi ní gbọ́n nǹkan kan tó tuntun nínú tí wọ́n ó tún sẹ́yìn sọ. Gbogbo tí wọ́n ti bú mi lé lórí sẹ́yìn náà, wọ́n ó tún máa bú mi lé lórí, bí wọ́n ṣe bú mi nígbà tí mo support Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu against Yorùbá Nation yẹn. Now nsìn àwọn yẹn, mo ń sọ fún yín wípé títí ọdún tí màá fi kúrò láyé ni màá máa ṣe iṣẹ́ tí ó mú kí òmìnira ó bá ilẹ̀ Yorùbá. Mo lè má gbé lójú, mo lè má polówó káàkiri, ṣùgbọ́n kálukú náà ló mọ ohun tó ń ṣe lábẹ́lẹ̀, kálukú ló mọ àwọn tó ń bá sọ̀rọ̀ lábẹ́lẹ̀. Ẹ má fojú púrúǹtù wò mí o, ẹ má fojú púrúǹtù wò mí o. Ìjọba ní mi ò lẹ́nu ń bẹ̀ o. Mo lẹ́nu lọ́dọ̀ àwọn ọ̀pọ̀lọpọ̀ individual o, torí wọ́n máa ń pọ́n èmi náà lé. So Ọlọ́run ràn yín lọ́wọ́, ojú ò ní tì yín. Ẹ yí padà o, ẹ yí padà kó tó jù o, ẹ yí padà kó tó jù o. Gbogbo ẹ̀yin olóṣèlú mò ń ké sí o, ojú ò ní tì yín o. Ẹ ṣé gan.